This message is for Tinubu. Mr. Tinubu, you want to be the president of Nigeria? Okay, no problem. Can you please do Nigerians a favor? Because I am very sad right now. Can you please, you and your wife, you and your wife and your son, and the president you instated on the throne, plus the governor you put on the throne of Lagos State, all of you, plus the vice president, all of you, all of you on that cabinet, all of you coming in, all of you going out, can you please just abandon this throne you are fighting for no reason? It makes no sense. Can you just do me one favor before you become the president you want to become? Can you just solve this herdsman issue? I mean, you cannot claim that you are very powerful and you can instate so many people and a group of people are overpowering your government. If a group of people can terrorize a country that has large numbers of force, and you in particular, Mr. Tinubu, actually even know these people, because I know that you know where they hide and what to do with them. Can you team up with Obasanjo? Can you team up with all the past governors and presidents and just solve this herdsmen? Because what they just went to Ondo to do, have you seen that video, Mr. Tinubu? Mr. President Muhammadu Buhari, have you come across the video? After this video, just slide. This is 18 plus, I beg you. Slide and see how they killed people in the church. The church is not my concern. The people in the church, either it's a Muslim that came inside the church and kill people in the church, or they are killing, they are both Muslims, or Christians are killing Christians. I do not care. Can you just solve this one in Ondo State right now and make every other one go away so that everybody will not relocate kúrò lójú yín, so that ẹ máa rí èèyàn govern? Because bó ṣe ń ṣe èmi, kò wù mí kẹ́ rí èèyàn govern mọ́ láíláí tọ́lọ́run máa fi dé. Ó wù mí kílùú dahoro mọ́ yín lórí. Ó wù mí kẹ́ má rí èèyàn pè mọ́. Ó wù mí kẹ́ má rí ọlọ́pàá send lọ sí àwọn ibì kan pé kán lọ arrest èèyàn mọ́. Ó wù mí kí ìlú dahoro, kẹ́ máa máa govern bóyá grass ni o àbí burial ground. A group of people actually overpowered your government, Mr. President. That the incoming president, Mr. Atiku, Mr. Tinubu, can you please find a solution to herdsmen? They are just actually some group. You can team up with Sunday Igboho, but instead you took him out. You took him. You rendered him useless. You can. He's a good man fighting for a just cause. I was watching this video. Have you seen the father and the son in the church? They killed almost everybody there. Have you seen the father and the son? Imagine if it was you and your son. Imagine if it was you and your son. Imagine. You can call on the richest man in Africa. He's in Nigeria. He can mobilize. He has money. Imagine if it was the richest man in Africa and her daughter and his daughter. Imagine your children in that situation. But you are there on the pulpit trying To say you were elected and you brought in some people, you can put a hand to these people. Just make Nigeria better. What do you want to do? If not for the security, the infrastructure, what do you want to do? What? You give money, money. We, the poor, we give ourselves money. We give ourselves food. I've never seen the rich helping the poor. It has always been the poor helping the poor. You want to be the president. Do something for us. Do something, Tinubu. Do something. Ondo is a town. Soon they will come to your city. Lagos City, yeah? They will come. They are coming gradually. They will come. Oh, we have touts here. We have area boys. We have assassin. We have thieves. We have thugs. We have many people. We have people with machete, guns, illegal. They have it. We have them, but they cannot fight for us. They cannot fight for us. They are poor people too, just like us. They can't fight for us. Ondo. Have you seen the video? Try to watch the video. They are just group of people. You claim you are very powerful. Why can't you use the power? What do I know? I'm just a baby compared to you that knows everything. I don't want to be the president. I don't want to be a governor. I don't care. But you that cares, why can't you show the care? What do we know? Tinubu, leave the pulpit. Face those people. Take them off this land. I don't know what they are fighting for. Negotiate with them. Take them off my land. This is my land. This land belongs to every good Nigerian. Take them off this land and become your president. We are not going to kill you. We don't want to kill you. We are not interested in your death. Be your president. But before that, fight for the people you want to govern.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Àrẹ̀mú Afọláyan. We are all in this together. And I really appreciate you. I do listen to you all the time, especially when you express yourself about the situation in the country. Bó ṣe rí lórí eléyìí tó ṣẹlẹ̀ yìí, àwọn nǹkan kan tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni pé òun náà ni mò ń sọ nípa Yorùbá. Ṣé ẹ rí pé àwọn ará bíi wọn ò bá wa gbèrò oore rárá? Tó bá ní tẹ bá ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò ó. Gbogbo nǹkan tí àwọn ará bíi ń ṣe láti frustrate effort àwọn Yorùbá ni o. Gbogbo nǹkan tí àwọn ará bíi ń ṣe láti má jẹ́ kí ẹni tí ó mojú Ògún kó lè pa Bìnírè ni. Ẹni tí wọ́n gbé sílẹ̀ lọ́dọ̀ wọn, ta lẹ rò pé ó lè kọjú ẹ̀ ju ẹni tí wọ́n ń dọ́gbọ́n kọjú ìjà sí yìí lọ? It's just unfortunate wípé wọ́n ń lo ẹ̀mí àwọn èèyàn láti fi jó gífà. Wọ́n ń lo ẹ̀mí àwọn èèyàn for their own selfish interest. In tó mú mi jáde pẹ̀lú ọ̀rọ̀ Àrẹ̀mú Afọláyan ni wípé, brother mi, may God bless you. Àní rírú ẹ̀ mọ́, kọ́lọ́n kó bá wa dáwọ́ ibi dúró. Ẹ jọ̀ọ́, kí ló yẹ kí Tinubu ṣe lórí ọ̀rọ̀ yìí? Mo ti ń gbọ́ tí àwọn èèyàn, àwọn kan ti ń sọ̀rọ̀ kíní kan Tinubu, kí ló dé tó jẹ́ wípé tí wọ́n bá ṣu tí ìgbé, tí wọ́n bá fẹ́ yà, wọ́n bá fẹ́ dì í, tí ṣùṣù ò jáde, Tinubu ni. Tó bá la òbò, Tí wọn ò ráyè tọ̀, Tinubu ni. Tó bá stretch okó tó ìtọ̀ ò jáde, Tinubu ni. Tí wọ́n bá a ní kí níbo ni Peter ti ń ṣẹ̀ tí wọ́n ń pe Paul, tí wọ́n ń fìyà Peter jẹ Paul? Òun tó fi afọbajẹ tó gbéyàn síbẹ̀, mo mọ̀ pé bàbá yìí ò lè mú kunmẹ̀kọ kó burú títí títí, kó dẹ̀ mọ̀ pé wọ́n ṣe máa treat wa leléyìí, kó dẹ̀ wá gbé wọn síbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣó yẹ kí onínúure kó máa kú sí ipò ìkà ni? Ṣó yẹ kéèyàn dẹ̀ máa ṣe oore kó padà wá dibi mọ́ lọ́wọ́? Bàbá yìí, ṣé ó yẹ kí awore tí ń wóúnjẹ rẹ fẹ́ yẹ, ṣé kó yẹ kó máa padà wá máa kábàámọ̀? Bàbá yìí ò lè mọ̀ wípé nǹkan tí wọ́n máa ṣe rèé, pé wọ́n ṣe máa treat wa lélẹ̀, torí mo ti rí write up oríṣiríṣi. Kò lè mọ̀ fúnra rẹ̀, òun gọ́gọ́ fúnra ra bàbá yìí, wọ́n betray òun náà. Nígbà tó tiẹ̀ jẹ́ pé àwọn tá a jọ ń sọ̀rọ̀, tá a jọ ń gbọ́ èdè ara wa, wọ́n betray ẹ̀, ká tó má wá sọ pé àwọn yánmírín, ká tó máa sọ pé àwọn ránkàdèdè, wọ́n betray òun náà. Òun náà mọ̀ pé bó ṣe máa rí rèé. Ṣe rò pé ó mọ̀ pé á ti lajú ẹ̀ lẹ̀, á dẹ̀ mọ̀ pé bọ́n ṣe máa treat wa rèé, á dẹ̀ wá mọ̀ọ́mọ̀ wá fẹ́ fìyà jẹ wá, á dẹ̀ máa mọ̀ọ́mọ̀ wá fẹ́ gbé wa lé ọ̀tá lọ́wọ́? Ẹ jẹ́ ká rò ó dáadáa. Gbogbo àlùwàlọ́ ológbò àwọn people yìí àti kẹran jẹ ni. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí ní pé kó wọ́n ṣàlè wípé ẹni tí ò tó gbangba sùn lọ yẹ ni kí wọ́n fà sílẹ̀ débi wípé kíní yẹn á tún padà bọ́ sọ́wọ́ wọn, wọ́n á lè wá fi ìyà yẹn, wọ́n á fi jẹ wá dáadáa. Agbára tí gbogbo nǹkan tó ń ṣe yìí, nǹkan tó dálé lórí nìyẹn. Yorùbá, ẹ má jẹ́ ká sùn. Ọmọ ẹni ò kàsà, ọmọ ẹni ò, ọmọ ẹni ò mẹni, ọmọ ẹni ò kàsà, a lè fi wá lágbàá àbí aláàárọ̀ ò lásán. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ wé sí ìdí ọmọ ẹlòmíì. Gbogbo nǹkan tí àwọn people yìí ń ṣe yìí, gbogbo ìbànújẹ́ tí wọ́n ń dá sílẹ̀ yìí, gbogbo ìpayín keke tó ń dá sílẹ̀ yìí, láti má jẹ́ kí ẹni tó lè kojú wọn kó débẹ̀ ni. Ẹ jẹ́ ká ṣí orí wa. Tí bá gba nǹkan kan ṣe rí nǹkan tí àgbàlagbà bá tó bá sùn sílẹ̀ tó bá rí, bí ọmọdé bá gun pẹ̀tẹ́ẹ̀sì mẹ́ta kò má lè rí. Ẹ wo bí àwọn ará bíi ṣe ń ṣe wá. Ẹ jọ̀ọ́, kí ló yẹ ńgbà torí mo gbọ́ tàrẹ̀mú ní Àrẹ̀mú Afọláyan ní Tinubu kíní, kí ló yẹ kó ṣe tó bá jòun ní president tírú eléyìí wá ṣẹlẹ̀? Gbogbo wa la máa kógun tì í. Bọ̀ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ sẹ́yìn òró wípé wọ́n lè dìde àti rí. Ẹ rántí bàbá wa MKO tó kú, ṣé bígbà tó declare president pé òun president náà lọ gbé ipe ó commit kinní kan tó fi gbé lọ, tó yẹ pé àlọ́ la rí àwòrán bọ̀. Nígbà tí a ní president, tá a pariwo president, tá a ń pariwo bàbá bàbá Tinubu yìí, nígbà tí Tinubu bá dìde, ṣé Tinubu ni chief security officer ní? Ṣóun ni president? Ìgbà tó bá dìde, táwọn bíi people yìí bá lò ó pé kí ni right ẹ̀ láti dìde sọ wípé kinní kan láti fight, ṣóun ni president ni? Tó dẹ̀ fi bẹ̀ yẹn, tó ti bẹ̀ mú ní galo. Ẹjọ́, ṣé àdúrà tí wọ́n ń gbà, ṣé kò ti wá ṣẹ? Ṣé rí tá a bá wọ bàtà, a ní mọbi tó ti ń tàyàn lẹ́sẹ̀. Èmi náà mọ̀ wípé òun gógó inú ìlà yìí ló ní bàbá yìí gan wà. Ọkàn tí ẹ̀gọ́ ò balẹ̀, inú tí ẹ̀gọ́ ò lè dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àfi tó bá jẹ́ ẹranko, tí mo dẹ̀ mọ̀ pé kò kì í ṣe ẹranko. Bẹ́ẹ̀ bó ṣe wà yìí, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tí wọ́n fẹ́ tó fẹ́ sun jẹ, tí ò gbúdọ̀ fi epo para. Bó ṣe wà yìí, tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó bá sọ̀rọ̀ gan tí ò bá mọ̀rọ̀ sọ, Ọlọ́run kò ṣàánú wa. Ẹ̀yìn òkú là ń jákàrà, ẹ̀yìn karahun là ń fi ìgbín bọ̀ kòkò. Ẹ jẹ́ ká rò ó, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká fight àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí ká má àwọn tí wọ́n ṣàfẹ́ tó fẹ́ frustrate Yorùbá. Ẹ Ọlọ́run rí mi o, tí n bá gba nǹkan kan lórí nǹkan tí mò ń sọ yìí o. Gbogbo nǹkan tẹ́ ń rí tí wọ́n fẹ̀mí wa jógífà yìí, effort láti frustrate ẹni tó mojú ògún tó lè pa bìnírè, effort láti má jẹ́ kó débẹ̀ ni o. Ẹ imagine kí ọ̀tá tó pa ẹni tó yẹ, ọ̀tá wa kan, kó lóun tún support ẹni tí ò ṣe pé kinní kan láti wá support ẹnìkan tí wọ́n fà sílẹ̀ ní ìlú Dòdóńdóyà. Ẹ̀yin ò mọ̀ pé ó ti lọ́wọ́ ìkànnú. Kí ló yẹ kí bàbá yìí ṣe? Òun kọ́ ni security officer? Kí ló yẹ kó ṣe?
Òun kọ́ ni president. Kí ló ṣe? Nítorí pé ó ṣe oore, nítorí pé ó fàyàn síbẹ̀. A máa jẹ́ wípé ó ní, a máa jẹ́ pé ó mọ̀ pé nǹkan tí wọ́n máa ṣe rèé. Ṣe rò pé ó lè fà wọ́n síbẹ̀? Ṣó lè fà wọ́n síbẹ̀ nígbà tó ó ṣáà ti fà wọ́n kan sí àwọn sí state tí wọ́n dẹ̀ ṣojúṣe wọn? Ó ṣáà ti fà àwọn èèyàn kan síbẹ̀ rí. Ìgbà táwọn ilé dẹ̀ ti disappointed, tí wọ́n dẹ̀ ti fojú ẹ̀ gbolẹ̀, ẹ ṣe jẹ́ kí a jọ pawọ́ pọ̀ kẹ wá wò ó. Òun náà ò fọ́ lójú, bàbá yìí náà ò fọ́ lójú. Òun náà mọ̀ wípé gbogbo ojú ló wà lára òun. Òun náà mọ̀ pé gbogbo ojú, ṣùgbọ́n gbogbo nǹkan táwọn ará bíi ń ṣe ẹ kò. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Àwọn ará bíi ọ̀tá gbogbo wa ni wá o. Ẹ má jẹ́ ká rò pé yá bàbá tá à ń fọkàn sí yẹn lọ̀tá wa o. Àwọn ará bíi gan lọ̀tá wa. Ló yẹ kí gbogbo wa jọ pawọ́pọ̀ ká jọ fight. Tá a bá fẹ́ gba nǹkan tẹ́lẹ̀ fẹ́ gbà nation, ẹ jẹ́ ká tiẹ̀ kó tiẹ̀ bọ́ sọ́wọ́ wa ná. Ìbẹ̀rù ni ẹni tá à ń sọ yìí jẹ́ fún àwọn ará bíi òun ní gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n ń ṣe yìí. Tí wọ́n bá máa gbé kan jáde sí, wọ́n ní nígbà birthday, wọ́n ní kò ṣe birthday nígbà tí nǹkan kan ṣẹlẹ̀ ní north, wọ́n á ló lọ síbẹ̀, ó cancel birthday. Wọ́n ní kí ló dé tó tún lọ ṣe primaries nígbà tí gbogbo nǹkan ṣẹ̀ ṣẹlẹ̀? Ibi tí wọ́n máa bọ́rọ̀ lọ tán máa gbadé nìyẹn. Mo ti ń gbọ́ fitifiti, òun ló jẹ́ kí n tún wá ṣí ẹ̀yin Yorùbá létí wípé unfortunately àwọn people yìí fi ẹ̀mí wa jó gífà. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká kí Peter ṣẹ̀ ká máa fi ìyà ẹ̀ṣẹ̀ Peter jẹ Paul. Ẹ jẹ́ ká kojú ìjà sí àwọn tí wọ́n ṣẹ̀ wá. Ẹ jẹ́ ká kojú ìjà sí àwọn tí wọ́n fẹ́ bà ti Yorùbá jẹ́. Ẹ jẹ́ ká jọ dìmọ̀ papọ̀. Ẹ má jẹ́ kí nǹkan, ẹ má jẹ́ kí lè tún ṣẹlẹ̀ wa lórí. Ọ̀tẹ̀ tí ìgbùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yẹn, má jẹ́ kó jábọ́. Yorùbá, bó bá ti jábọ́ tó tún lọ bọ́ sọ́wọ́ àwọn aráabí, kò sí ẹni tí àwọn aráabí bẹ̀rù. Èmi àti ẹ̀yin mọ àwọn ẹni tí àwọn aráabí bẹ̀rù. Gbogbo nǹkan tẹ́ ń rí ẹ̀, wọ́n fẹ́ frustrate effort ni. Gbogbo nǹkan tẹ́ ń rí, ó níbi tí wọ́n ń bá lọ. Ẹni tó wọ́n rí wípé tó mọ̀ wípé ẹni tó mọ̀nà, tó mọ̀ wípé òun ló lè tọ́, wọn ò fẹ́ kó tiẹ̀ dé, kó dún mọ́sàká nìyẹn, kó lè farabalẹ̀ mú wa sóko ẹrú. Èmi mọ̀ pé ẹni tí gbogbo èèyàn sọ pé òun kọ́, òun kọ́ yìí, tí wọ́n ṣà ń jà pítápítá kó má débẹ̀ yìí, kò lè débẹ̀. Òun náà mọ̀ pé àwọn nǹkan tó, òun náà mọ̀ pé òun láti ṣe àtúnṣe tí mo dẹ̀ tó dẹ̀ dá mi lójú pé ó máa ṣe é. Tẹ́ ẹ bá wá, tó bá wá dọ́wọ́ ẹ̀ tán, tó bá wá gbà á tán, a lè wá dìde ká wá gbà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá pé a fẹ́ lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kó bá wa gba kinní yìí. Ẹ jẹ́ ká ronú Yorùbá, ẹ jẹ́ àfúnra, ẹ jẹ́ àfúnra. Ẹ tiẹ̀ jẹ́ kí ọ̀tẹ̀ kó wọlẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ má jẹ́ kí ọ̀tẹ̀ kó máa tẹ̀ wá mọ́lẹ̀, kó máa rì wá mọ́lẹ̀ ní gbogbo ìgbà. Ẹ má jẹ́ kí ọ̀tẹ̀ máa tẹ̀ wá mọ́lẹ̀, kó máa rì wá mọ́lẹ̀ ní gbogbo ìgbà. Wọ́n ní wọ́n ti ṣépè fún Yorùbá, wọ́n ti ṣépè fún Yorùbá. Ọjọ́ má fọkọ mi dáná, ọjọ́ kan lèèyàn ń kọ. Ẹ jẹ́ ká kọ eléyìí sẹ́ẹ̀, ẹ jẹ́ ká kọ eléyìí. Àrẹ̀mú Afọláyan, Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ọlọ́run á bá wa dẹ́kun ẹ̀. Gbogbo àwọn tó kú, Ọlọ́run á bá wa tọ́ wọn sáwọn fẹ́ rere. Ilé àti ọ̀nà wọn tó fi sílẹ̀, Ọlọ́run á bá wa tù wọ́n nínú. Àmọ́ kí ni kí bàbá yẹn ṣe? Bàbá yìí kọ́ ni president, òun kọ́ ni chief security officer. Nínú ibi tóun náà wà, tó bá gbémú tí ò bá mọnú gbé, àwọn ará ibi wọ́n ready láti deal pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká ẹ má jẹ́ kí ó di pé a fẹ́ ṣu bàbá yìí ni ò jẹ́ aṣu, a fẹ́ tọ̀, òun ni ò jẹ́ àtọ̀, a fẹ́ ṣe kíní kan, òun ni ò jẹ́ àṣe. Ẹ jẹ́ ká pa ẹnu pọ̀. Ọmọ ẹni kàṣà, ọmọ ẹni ò dá, a lè fi wé alágbá àbí aláàrò lásán. Ẹ má jẹ́ kọ́mọ wa ó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká láàfẹ́ lọ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà, ẹ má jọ̀ọ́ ó rí bẹ́ẹ̀. Ọlọ́run rí mi o. Bí n bá gba nǹkan kan, jẹ́ kí ilẹ̀ Yorùbá kó mú mi. Tí kì bá ń ṣe wípé ọ̀rọ̀ ṣùnùkùn, inú ojú ṣùnùkùn ni mo fi ń wò, tí kì bá ń ṣe wípé bí àgbàlagbà bá sùn sílẹ̀, ohun tó bá rí, bí ọmọdé bá gun pẹ̀tẹ́ẹ̀sì kò lè rí ni mo fi ń wo kínní. Ó kù mí, ó kù ẹlẹ́dàá gbogbo àwọn tó kù yẹn, ó dẹ̀ kú Olódùmarè tó dá mi, ó kù ọba tó ní ilé ayé, tó ní ilé ọ̀run tó dá mi. Wá gbọ́ o, Bó o bá fẹ́ ṣépè, èyí tó o bá lè rù, òun ni kò ṣe o. Dákun, farabalẹ̀ ṣe, má ṣe níṣẹ́ tó yẹ pé tó bá wọ̀ ẹ́ lọ́rùn, ọmọ ẹ̀ á forí gbé, ẹbí ẹ̀ á forí gbé. Ìwọ̀nba èpè tó o bá lè rù, òun ni kò ṣẹ́, torí pé mo ní right láti lè sọ̀rọ̀. A kì í pa ohùn mọ́ agogo lẹ́nu, ẹnìkan ò gbúdọ̀ pa ohùn mọ́ mi lẹ́nu o. Èpè tó o bá lè rù gẹ́gẹ́ bí àrígiṣẹ́gi, òun ni kó o gbé sórí. Èpè tó o bá lè rù gẹ́gẹ́ bí o ṣe mọ̀ wípé bí afẹ́fẹ́ bá fẹ́, gbogbo igi oko máa ń tẹríba ni. Èyí tí ó bá kàn tí ò bá tẹríba, á gbu ti gbòǹgbò ti gbòǹgbò. Èpè tó o bá lè ṣẹ́, tó o lè rù débi pé tí afẹ́fẹ́ bá fẹ́, tó bá fẹ́ sọ́dọ̀ ẹ, ọ̀dọ̀ ẹnìkan ló máa fara gbà, òun ni kó ṣẹ́ o. Torí wípé mi ò bá èpè wá. Ọ̀rọ̀ ṣùnùkùn, inú ojú ṣùnùkùn la fi wò. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, láti má jẹ́ kí ẹni tó mojú ògùn, láti má jẹ́ kó pàbí nírè. Òun ni gbogbo ohun tó ń ṣe o. Yorùbá, ẹ má sùn, ẹ fúnra.